بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك على النبي محمد وآله وصحبه أجمعين. أيها المستمعون الكرام، المشاهدون الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ àfi fún Olúwa ọba, ọba adẹ́dà, ọba olùkápá, ọba elétò, ọba tó dá wà, tó dá dúró, tí ń dá nǹkan ṣe, tẹ́nìkan kan ò lè fi nǹkan kan fi jọ́. Adúpẹ́ fọba náà, àyìn agbógo fún, ajẹ́rìí pé kò sí ọba míì mọ́ lẹ́yìn rẹ̀. A sì padà jẹ́rìí bákan náà pé anábì Muhammad ẹrú ọba náà ní í ṣe, òjíṣẹ́ rẹ̀ ni. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì, fáwọn aráalé rẹ̀, fáwọn sàábé, fún gbogbo àwọn ẹni tó gbà fún látànádòní àti títí láíláí. Allahumma amin. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ọ̀wọ́n jùlọ tá a jọ ń wòra wa, tá ń gbọ́hùn ara wa lásìkò tá a wà yìí. A kíra wa káàbọ̀ sórí ètò wa, ètò kíkọ́ Al-Qur'an láti iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV Yorùbá tó kalẹ̀ sílùú Benin. Gbogbo àkókò tá ń lò, tá fi ń gbọ́ra wa, tá fi ń wọra wa, tá fi ń tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ lórí ètò yìí, Ọlọ́run jẹ́ ó já sí àkókò oríire fún wa, oríire tayé, ti kọ̀kọ̀ sàárè àti ti gbangba alkiyama. Àwọn olùgbọ̀wọ́ ètò yìí, àwọn Alhaji wa Abdulrazak Àríkọ́ṣe àti gbogbo àwọn ọmọ ìyá wọn, Ọlọ́run má dọ̀la wọn, má da àlámọ̀rí wọn rú, má bọ́lá wọn jẹ́, bá a ṣàlékún àforíjì fún wọn àti fáwọn òbí wọn. Àwọn olóòtú wa nídìí iṣẹ́ yìí, àwọn Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa yolùṣọ́ wọn, bá wa dúró tì wọ́n, bá wa pẹ̀lú wọn, bá wa ṣàforíjì fún wọn àti fáwọn òbí wọn. Gbogbo àwọn àfáà tí ń gba àyè yìí kọjá, tí wọ́n fi ìmọ̀ wọn fi ṣe àwa mùsùlùmí lóore, tó ń tọ́ wa sọ́nà, Ọlọ́run dákun má jẹ́ kí làákàyè wọn kó jọba, bá wa ṣàlékún ọ̀nà àmọ̀ fún wọn, ìdúróṣinṣin bá wa yọ̀ǹda ẹ̀ fún wọn. Gbogbo àwọn mùsùlùmí, Ọlọ́run kó ṣàforíjì fún gbogbo wa, àtàwọn ẹni tó ti kọjá, àtàwọn ẹni tó kù ńlẹ̀, àtàwọn ẹni tí ó mọ̀ bọ̀. Allahumma amin. Gbogbo àwọn mùsùlùmí, pàápàá jùlọ tá à ń sọ èdè Yorùbá lágbàńlá ayé níbi yòówù tá lè wà, akíra wa kú ojú lọ́nà oṣù àlùbáríkà, oṣù yìí, oṣù àpọ́nlé, oṣù àforíjì, oṣù oríire, pàpín oríire ó pín sínú oṣù Ramadan. Ọlọ́run má kà wá kún ẹni tí ó retí ẹ̀ tán fi padà fi dárò ẹ̀. Jẹ́ kó bá wa láyọ̀, jẹ́ ká wà dáadáa, tẹ̀mítẹ̀mí, taratara, tàláfíà tàláfíà, ti gbàgbọ́, jẹ́ a máa bẹ dáadáa. Ká bẹ̀rẹ̀ oṣù yìí pẹ̀lú ìdùnnú àtayọ̀ àtàláfíà, ká rí parí Ká rí nǹkan rẹ̀ ṣe ń bẹ̀, ká di ẹrú tọ́lọ́run bá tẹ́wọ́ gbà, ká wá ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Allahumma amin. Ẹ̀yin mùsùlùmí, oṣù Ramadan sígbà tá a wà yìí, ọjọ́ díẹ̀ náà ló kù. Àkọlé ọ̀rọ̀ wa nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ Quran òun ni ọ̀nà wo la gbà fi ṣèpalẹ̀mọ́ de oṣù Al-Quran. Èmi àti yín gbogbo àná lájọ mọ̀ ń pé Ramadan oṣù tọ́lọ́run bá dà ṣàlẹ́ṣà ni, súnà rẹ̀ sì pọ̀. Súnà tó mọ lérí tí gbogbo àmọ́ náà ni Ramadan. Kódà tán bá ní kẹ́lómi tú Ramadan, yóò pé àforíjì ni yóò pé Ramadan, nítorí pé Ramadan oṣù àforíjì lòun mà sí. Ẹlòmí ò sọ pé Ramadan ìkẹ́ ní jẹ́ bẹ́ẹ̀, nítorí pé Ramadan oṣù Ramadan oṣù ìkẹ́ lòun mà sí. Ẹlòmí ò pé Ramadan ní gbígbàdúà, nítorí pé Ramadan oṣù Ramadan oṣù gbígbàdúà lòun mà sí. Gbogbo èyí tó bá pè ó ṣe déédéé. Ọ̀kan tó kàn wá ń bẹ̀ náà ni pé Ramadan yìí ṣe Ọlọ́run, Ramadan sì ṣe ohun tá à ń jọ́sìn fún. Ramadan jẹ́ sábàbí kan tá tó fi ń rí Ọlọ́run jọ́sìn ní ti dáadáa ni. Nínú àwọn súnà rẹ̀ náà ni Shahrul Qur'an, oṣù al-Qur'an. Yájá sí pé ọ̀pọ̀ èèyàn ní palẹ̀mọ́ de Ramadan, oṣù oúnjẹ ni fáwọn kan ń palẹ̀ oúnjẹ mọ́. Oṣù owó níná ni fáwọn nǹkan, wọ́n ń palẹ̀ owó tán fẹ́ ná mọ́. Oṣù sàárà sì ní fáwọn kan, wọ́n múra de bí wọ́n ṣe rí sàárà ṣe nú ẹ̀. Àwọn ẹni tó tún mọ iye jùlọ, àwọn mọ̀ ní oṣù Al-Qur'an. Àti pé pàápàá jùlọ súnà yìí Ọlọ́run ọba ló sọ ọ́. Ọlọ́run ọba ọba àlékè ọlá ó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an. Nígbà tó Ọlọ́run bá wa sọ̀rọ̀ tó ní a ṣe àwẹ̀ fún yín lọ́rọ̀ yàn pé kẹgbà kí wáyé ṣàsìkò tó bá wù yín lẹ́gbàwẹ̀ náà sí o. Oṣù Ramadan ní kẹ́ fi gbàwẹ̀ náà. Àdédé ṣe oṣù náà ní oṣù tẹ́ fi gbàwẹ̀. Ó láwọn sábàbí. Nínú àwọn sábàbí náà ni pé a sọ Kùránì kalẹ̀ nínú oṣù náà. Nínú ohun tẹ́sì fi nájà jù tẹ́ fi ṣàṣeyọrí nínú oṣù náà, òun ni pé kẹ́yìn náà máa ka Kùránì tá sọ kalẹ̀ nínú oṣù náà. Nítorí pé kí ni? Hudan linnas, ìtọ́sọ́nà ni Kùránì yẹn jẹ́. Wa kana ta'amulu Salafi ma'a al-Qur'ani umuman wa fi Ramadan khususan ta'amulan farida. Ṣẹ́rí bí yẹn bá wà láyé, gbogbo ohun téèyàn ó bá jẹ́, ó gbọ́dọ̀ lálàfijọ́, ó gbọ́dọ̀ lálàfiwé. Èèyàn kan náà nìyẹn ó mọ̀ wò níwájú. Àwa lẹ́ni tá à ń wò nínú Ìsìlámù o. Ẹbí àwọn ọmọ yín tó fẹ́ràn bọ́ọ̀lù, wọ́n lẹ́ni tá ń wò. Ẹ̀yin náà nídìí iṣẹ́ tẹ́ ń ṣe, ó lẹ́ni tẹ́ ń wò. Èèyàn máa ń lọ́gàá ni. Béèyàn ò bá lọ́gàá, kò lè ríṣẹ́ ṣe. Èèyàn kan náà ni ó kọ́ ẹ. Ọlọ́run lè wá fi yí ẹ ju ẹni tó kọ́ ẹ lọ. Ó kọ́kọ́ lẹ́ni tó kọ́ ẹ náà. Ànábì sallallahu alayhi wa sallam ó lẹ́ni tó kọ́. Àfáà tọ́lọ́run yàn fún náà ni Jibril alayhi salatu wassalam. Àwọn ọ̀gá tiwa tí bá sọ àwa, gbogbo àwa mùsùlùmí tajọ́ ń gbọ́ra wa, tajọ́ ń ríra wa, tí nǹkan kan náà jọ pa wá pọ̀, àwọn ọ̀gá wa náà ni àwọn sálàfù sọ́ọ̀lì, àwọn ẹni rere tó ti ṣáájú, láti rí àwọn sọ̀hábà, àwọn tábìín, àtàwọn tó pẹ̀lú wọn, àwọn tó pẹ̀lú wọn, àwọn tó pẹ̀lú wọn. Kódà àwọn ẹni ta níwájú lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n wà lórí ìlànà wọn, àwọn ọ̀gá wa náà ni wọ́n. Ṣé gbogbo àwọn ẹni ta fi ṣaṣáájú tá ń wò ní ìbáṣepọ̀ wọn pẹ̀lú Quran, ìbáṣepọ̀ kan ní tó dá yàtọ̀. Ramadan wà o, Ramadan ò sí o, àwọn àti Quran. Faransé kan lọ lọ́dọ̀ wa tí wọ́n ní ton pied mon pied. Wọ́n rógún gidi jẹ látọ̀dọ̀ anábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn tàbí ṣaṣáájú.
Bá tó wá ní Ramadan dé, ìbáṣepọ̀ wọn pẹ̀lú oṣù Ramadan lérí ọ̀rọ̀ Al-Qur'an ó dá yàtọ̀, kò láfiwé, kò láfijọ́. Ìbáṣepọ̀ kan tí wọ́n ṣe nílé ìmọ̀. Fakana idha halla alayhim shahru Ramadan lam yakun lahum shughlun siwa al-Qur'an. Oṣù náà bá ti lè lé báyìí ní pé Ramadan oṣù lé, tá kírun, tá bẹ̀rẹ̀ sí ní máa gbàwẹ̀, wọn tún yí ní iṣẹ́ méjì mọ́ ju ń pé kásà máa ka Kùránì lọ. Wọn ní iṣẹ́ méjì ju ń pé a fẹ́ máa ka Kùránì lọ. Èèyàn ò sì lè rí yẹn mú tí ò bá ti múra dé tẹ́lẹ̀, torí ẹni tí ò fẹ́ níṣẹ́ mi ju kó ka Kùránì lọ yóò sà fún ìyàwó àtọmọ lóúnjẹ. Ṣe bẹ́ni tí ò níṣẹ́ mi ju kó ka Kùránì lọ yóò sà lálàáfíà. Ṣe bẹ́ni tí ò níṣẹ́ mi ju kó ka Kùránì lọ, gbèsè onígbèsè tó wà lọ́rùn ẹ̀ yóò sà san. Ibi tí iṣẹ́ bá ti jọ́ràn yẹn fún yóò sà mójútó. Wọ́n á ti gbáradì lórí gbogbo àwọn ìṣesí wọn kí Ramadan tó dé. Wọn ní nǹkan méjì nígbà tí Ramadan bá dé ju pé kánsá àti mọ katira al-Qur'an tilawatan, léyìí tí yẹn ń wọnú tíra fi kà báyìí, wà fahman, tàgbọ́yé tàgbọ́yé ní pé kí lọ́lọ́run wọn bá ń sọ láyè yìí, wà tadabburan, pẹ̀lú mọ̀ rórí sí ohun tí wọ́n ń gbọ́yé ni, wà tanzila, wọ́n máa wá kà á létòlétò bọ́lọ́run bá ṣe sọ̀ kalẹ̀, àwọn náà máa kà á títí wọ́n máa sọ̀ kalẹ̀ bẹ́ẹ̀, wọ́n tún máa tún gbé wọ́n máa sọ̀ kalẹ̀ bẹ́ẹ̀. Walam yulfitu ila ma siwa, wọn kì í tún bójú wo bòmíì mọ́ títí oṣù yóò fi parí, wọ́n máa ń dojú kọ Al-Qur'an ni. Wọ́n sì ṣe léyìí ní ṣíṣe ìtànjẹ o, wọ́n yìí ṣe ní ṣe ti kárí mi, wọ́n yìí ṣe ní ṣe ti ń gbé a ayé gbọ́dọ̀ gbà fún mi, bẹ́ẹ̀ kọ́. Wọ́n fi ń ran kankan lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin Mùsùlùmí, tabala fẹ́ sọ nípa ìgbáradì oṣù Al-Qur'an, kí ní ń bẹ nínú oṣù náà tá fẹ́ fi gbáradì? Kálukú ó mọ̀ sọ tiẹ̀, yóò mọ̀ mẹ́nu kò, a lè sọ tán. Àfàwọn ká mọ̀ mú àwọn ẹ̀ṣà kọ̀ọ̀kan ká mọ̀ fi bára wa sọ̀rọ̀. Imam wa Ibn Rajab rahimahullahu rahmatan wasi'a, nínú tírà rẹ̀ tá ń pè ní Lataiful Ma'arif, ó ń sọ fún wa pé kana salafu yukthiruna min tilawati al-Qur'ani fi Ramadan fi as-salati wa fi ghayri as-salat, wa kana ba'duhum yukhtimu al-Qur'ana fi qiyami Ramadan fi kulli thalathi layal. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tàbí ṣáṣájú tá ń pè ní as-salafu as-salih, èyí tó pọ̀ nínú wọn, wọ́n a máa ka èyí tó pọ̀ nínú al-Qur'an. Wọ́n máa ń ka Qur'an pípọ̀ gan, wọ́n máa ń ka kó pọ̀ nínú oorun, bí ò tún sírun kíkà náà tún máa ń pọ̀ bákan náà. Eléyìí àyè kan ní tá dúró tá bá ti ẹ̀yọ̀ lẹ́ bákan tẹ́lẹ̀ fún oṣù 11, Shawwal, Dhulqa'da, Dhulhijja, Muharram, Safar, Rabi'ul Awwal, Rabi'ul Thani, Jumada al-Ula, Jumada al-Akhira, Rajab, Sha'ban. Tá ń ṣe ní kúkúkú kásà ti kírun ọ̀ranyàn fọ́lọ́hun, kásà ti kírun ọ̀ranyàn fọ́lọ́hun. Bí Ramadan bá dé, ó yẹ ká gbára wa láàyè, ó yẹ ká múra dé pé oṣù Ramadan bá dé kí ìrun kíkí wa kó yàtọ̀ níbi pípẹ́ tá a máa pẹ́ nù Kùránì kíkà, láì ní nira wa lára, láì ní ní àwọn tí ń bá wa kírun lára. Ẹ̀kọ́ kan lélẹ́yìí kí kálukú sì ṣe é lódiwọ̀n bí agbára bá ṣe máa, fattaqullaha mastata'tum. Eléyìí fi hàn wípé ìwọ mùsùlùmí tó ṣe ń pé tá bá wo Ramadan ọdún tó kọjá, èṣí àti ìdúnta, ihun tó pọ̀ jù tó mọ́ fi ń kírun, pàtàkì jù tí wọ́n nìkan bá fẹ́ kírun tó fẹ́ yan náfìlà, ọmọ alam tara kayfa, ọmọ li ilafi, ọmọ ara'ayta alladhi, ọmọ Inna a'tayna, ọmọ qul ya ayyuhal kafirun, ọmọ idha jaa, ọmọ tabbat yada, ọmọ qul huwa Allah, qul a'udhu birabbil falaq, qul a'udhu birabbin nas. Àwọn súra 10 tó kẹ́yìn inú Al-Qur'an la kà yẹn, ó ti mọ̀. Ó yẹ ká rí pé ọdún yìí o, ó ti mọ wailul likulli, wal asri, alhakumu, alqari'ah. Ó ti yẹ ká ti rí pé ó ti lékún nínú tó fi palẹ̀mọ́ de Ramadan nìyẹn. Ń gbé irọ́ ìbá ohun tí mò ń kà láti bí ọdún 2, ó yẹ kó lékún kó jù bẹ́ẹ̀ lọ lọ́tẹ̀ yìí. Ọ̀kan nìyẹn nínú àwọn palẹ̀mọ́. Nínú àwọn palẹ̀mọ́ náà bákan náà, ọmọ ìyá mi, ìmáàmù nìyẹn, ó sì máa ń fa àwọn èèyàn fi kírun. Kódà wọ́n ti dá ẹ̀ mọ̀ lérí pé ọ̀ aṣámú ti wọ kíkí, wad-duha wal-layli idha saja, Allahu akbar, ọlọ́rùkú, wọ́n ti mọ̀ ẹ́ bẹ́ẹ̀, kò yí padà láti bí 15 ans, 14 ans, 8 ans, 3 ans, bó ṣe máa ń kí náà nìyẹn. Ṣe bí Kùránì lòun náà sáàkà, kò sẹ́ni tó kọ̀. Àmọ́ ó yẹ kó lálàfíjọ, ta ni wọ́n fi jọ nínú àwọn èrò síwájú, dárúkọ ẹ̀ fún wa ká gbọ́. Ó padà rí gbòòrí. Ọ̀lẹ ní ṣe ẹ́, àìlójú kòkòrò oore ní bí eléyẹn. Tí ò bá sí bẹ́ẹ̀ ni o ò ní dádúró lórí bẹ́ẹ̀. Èyí tó fi ń fi wàdúhà nìkan fi parí aṣámú. Kódà tó bá gbé láti wàdúhà, ó mọ̀ parí èdè Suratu Nas. Ó yẹ kó ti mọ gbáradì láti sìn. Ṣé ti ń gbé kó lè mọ́ra ni nígbà tá bá ń ka Al-Qur'an? Ìgbáradì kan nìyẹn, ní pé kó lè mọ́ra, kéèyàn má bá a ṣòro jú, nítorí pé ohun tí èèyàn ò ti mọ ṣe tẹ́lẹ̀, tí èèyàn bá fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà, ọ̀lẹ máa ń báyàn díẹ̀, èèyàn máa ń rojú. Àti pé ihun tó ti ṣe tẹ́lẹ̀ tó bá fẹ́ ṣe, kódà ó lè fa àárẹ̀, ó lè fa òtútù, nítorí pé òyí jókòó kàǹkà tẹ́lẹ̀, òyí sábà wo tírà tẹ́lẹ̀, òyí sábà derí kodò kó mọ kàǹkà pẹ́, ó jẹ́ ó mára. Tó bá bẹ̀rẹ̀ nínú Ramadan, wọ́n ní oṣù gbígbàdúrà ni, oṣù Kùránì ni, ló wá bẹ̀rẹ̀ gìrì lẹ́ẹ̀kan náà, láì ní ṣe jọ́ mẹ́ta, jọ́ mẹ́rin, pàlúdé, ò ní lè gbàwẹ̀, ò ní lè ka Kùránì, ò ní lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n èyí tó fi ń dáa jù, òun ní pé kò ti mọ múra dé, ìyẹn ní pé kò ti bẹ̀rẹ̀ sí ní máa tọ Kùránì láti sìn. Nínú ìgbáradì àwọn sálàfù sọ̀lẹ̀, wọ́n ní a rí nínú wọn tó ṣe ń gbé ìrun tó fẹ́ kí fún kìyàmù Ramadan, ìyẹn ni pé ìrun náfìlà tó fẹ́ kí lẹ́yìn ìṣà, ká pè ní aṣámú fẹ́ni tó bá fẹ́ pè bẹ́ẹ̀, ká pè ní kìyàmù layl fẹ́ni tó bá fẹ́ pè bẹ́ẹ̀. Èyí tó fẹ́ kí láàrin òru kásùbà tó tó, a rí inú wọn tó yẹ pé ìjọ́ mẹ́ta mẹ́ta ni wọ́n fi ń parí Kùránì kan. Ìjọ́ mẹ́ta mẹ́ta ni wọ́n fi ń parí Kùránì kan tí fi ń yan náfìlà. Tó bá wù wọ́n náà ṣe bẹ́ẹ̀, Ramadan kan ní ó bẹ̀rẹ̀ kó tó ṣe o. Ìsìn ló ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe practice, ló ti máa wò pé ǹjẹ́ ó lè rọ̀ mí lọ́rùn, ǹjẹ́ mo lè ṣe. Nínú àwọn nǹkan tí ó sì jẹ́ kó rọ̀ ẹ́ lọ́rùn ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tó ń ṣe, tó bá jẹ́ ni tí ń rìnà tó já sí pé o mọ́ ń lọ, o mọ́ ń bọ̀ ni, fojú sun àwọn iṣẹ́ rẹ, kí ló lè dínkù, àwọn èwo ló lè yọ kó, àwọn èwo ló lè fi sí pé ó dẹ̀yìn oṣù kan kí tó gbé. Ó ti yẹ kó mọ wò sùn, kó ti mọ wò. Àwọn òwò ni tó o bá lọ níjọ́ kan, ó lè da nǹkan rú, ta ló fẹ́ rọ́pò ẹ? Nínú àwọn sálàfù sọ́ọ̀lì, ààrẹ tó ṣe ń gbé yukhtimu fi kulli sab'in da'ima wa fi Ramadan fi kulli thalath. Ẹlòmíì wà, ìgbà tí Ramadan ò tí dé tẹ́lẹ̀, ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní láàrin ijọ́ méje méje ní fi ń parí Al-Qur'an. Àmọ́ tí Ramadan bá dé, ijọ́ mẹ́ta mẹ́ta ni. Wọ́n ní Ìmáàmù wa Qatada rahimahullah yukhtimu fi kulli sab'in da'ima wa fi Ramadan fi kulli thalath. Bẹ́ẹ̀ náà lòun náà, tí Ramadan bá dé, Ìjọ mẹ́ta mẹ́ta ni. Ìgbà tí Ramadan sì ti dé tẹ́lẹ̀, ìjọ méje méje ni. Wa fil ashril awakhir kulla layla. Allahu akbar. Tó bá di òru 10 tó kẹ́yìn náà, gbogbo òru kọ̀ọ̀kan ní fi ń parí Kùránì kọ̀ọ̀kan. Ó dùn sọ o, ó dùn gbọ́ bá ṣe ń gbọ́ yìí o, bá ṣe ń sọ yìí o. Kò sì ti àwa náà láti ṣe o. A kàn fi àwọn nǹkan tí ó da tó da, a fi díra wa lọ́wọ́ nú ayé tá ń lò ní sí ni. Gbogbo ohun tá sì ti fi díra wa lọ́wọ́ ni, nǹkan kan tá a lè yọkù ni, nǹkan kan tá a lè fi sí tó bá yá ni, nǹkan kan tí kò bà nǹkan kan jẹ́ ńgbà tá a bá tiẹ̀ yà sí lásìkò yìí ni. A ń pè àfá kan ní Al-Aswadu Nukha'i. A ní yaqra'u fi al-Qur'ana fi kulli laylatayni fi Ramadan. A ní ìjọ méjì méjì lòun fi ń parí Qur'an kan nínú oṣù Ramadan. Ìjọ méjì méjì ní fi ń parí tiẹ̀. Wa qad ruwiya an Abi Hanifa wa Shafi'i aktharu min dhalik. Wọ́n ní Imamu Abu Hanifa àti Imamu Shafi'i nínú ta gbọ́ nípa tí wọ́n, àwọn tó gbìyànjú jù bẹ́ẹ̀ lọ. Afáàní wa laysa hadha bi mustaghrab ala salafina al-kiram, faqad baraka Allahu lahum fi awqatihim wa baraka lahum fi a'malihim wa baraka lahum fi kulli shu'uni hayatihim ad-diniyyati wad-dunyawiyya. Allahu akbar. Gbogbo ohun tá à ń sọ yìí kó má ṣe wá lè mọ̀ o. Ẹlòmíì ò mọ̀ wípé ṣé Kùránì tán ní ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kà yìí náà làwọn èèyàn fẹ́ parí láàrin ijọ́ kan, láàrin ijọ́ méjì? Má jẹ́ ó ṣe é lè mọ̀. Ṣé Kùránì tán ní ká kà létòlétò pẹ̀lú tẹ̀júìdì yìí náà ni wọ́n sọ pé èèyàn ó parí láàrin ọjọ́ mẹ́ta ni? Má jẹ́ kó ṣe é lè mọ̀. Àfáà ní ọ̀rọ̀ àwọn ẹni tá fi ń ṣàwòkọ́ṣe tá ń pè ní sálàfù sọ́ọ̀lì yìí kì í ṣe ìmọ̀ ní gbogbo ohun tá ń gbọ́ nípa bọ́n ṣe ń parí Al-Kùránì yìí. Nítorí pé Ọlọ́run ọba ọba àlékiọlá ó fàlùbáríkà sí àsìkò tán ń lò nígbà náà. Ṣẹ̀sì mọ́ gbé ohun tá ń pè ní àlùbáríkà, ìbùkún ni, oore tí kì í tán láéláé. Oore bá sì ti ń bẹ nínú àsìkò yẹn máa ń rí lò dáadáa. Ihun tá rò pé kò ṣeé ṣe ìmọ̀ já sí rọrùn. Ọlọ́run sì tún fàlùbáríkà sí iṣẹ́ wọn débi pé wọn yí páyà pé táwọn ò bá lọ bí iṣẹ́ àwọn ò ní rí jẹ, táwọn ò bá lọ bí iṣẹ́ àwọn ò ní san gbèsè. Irọ́ ni. Ọlọ́run tó wá fàlùbáríkà sí gbogbo ètò ayé wọn, èyí tó jẹ́ tẹ̀sìn àti èyí tó jẹ́ tayé. Àwa nísìn, ọmọ tó ṣípá nìyẹn ń gbé, apá wo làwa ṣí tọ́lọ́run fi fàlùbáríkà sí àsìkò tiwa náà? Kí lè tó wa fún àti lo Ramadan pẹ̀lú Al-Qur'an? Ẹ wò lápèjúwe fún ọdún ma Al-Qur'an dáadáa, pàápàá jùlọ tó lọ ha, masha Allah, ó tiẹ̀ wá ha, tó bá ti ń wo tíra ò lè ká. Tá bá wò, èyí tó súnmọ́ jù ni wípé pípọ̀nú wa máa ń ráyè fún wákàtí kan kí sàárì tó tó. A sì máa ń fẹ́ ráyè fún bóyá bí 30 ìṣẹ́jú àbí wákàtí kan lẹ́yìn sàárì, lẹ́yìn ìrun àsùbá. Wákàtí kan kí sàárì tó tó, tó bá ń ka Al-Qur'an tó sọ pé A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, AlhamduliLlahi rabbil alamin, arrahmanir rahim, Maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìyára ni ó ti dájú. Tó bá jù bẹ́ẹ̀ lọ, ó súnmọ́ kí ìpèkúpè kó wọnú ẹ̀. Àmọ́ tó bá rìn lórí bí mo ṣe ń ka ni, ó ṣọgbọ̀n ṣẹ́jú ó parí iṣu méjì, 30 ṣẹ́jú ó parí iṣu méjì. Yájá sí pé wákàtí kan ó ké iṣu mẹ́rin. Ọ̀pọ̀lọpọ̀ Kùránì tá ń lò lásìkò yìí tí máa ń parí sójú ewé, sójú page fẹ́yì 10, òun ní iṣu méjì. Yájá sí pé láàrin wákàtí kan o, ó parí iṣu mẹ́rin. Tó bá lè ṣe bẹ́ẹ̀ ká tó kásùbà, tó tún ṣe wákàtí kan lẹ́yìn ìrun àsùbà, ó jẹ́ iṣu mẹ́rin. O wá ráyè míì mọ́ tílẹ̀ fi ṣúnjọ́ náà.
Ìbá bọ́lọ̀ ń ṣe fún ẹnìyẹn. Isu 4 ní gbogbo àsùbá, ṣorígbó ti parí odidi Kùránì 2 nínú Ramadan pẹ̀lú àánú Ọlọ́run. Ìwọ wá rí wípé lẹ́yìn ìṣá tabakasha múbùṣe, ó lè lo 30 ṣẹ́jú kó tó lọ sùn kó bá lè tètè jí, ó tún ka isu 2. Ìrọ̀ tọ̀hún ta sọ tẹ́lẹ̀, wákàtí kan ó jẹ́ isu 4 kó tó kásùbà, wákàtí kan isu 4 lẹ́yìn àsùbà ó jẹ́ isu 8, ó jẹ́ isu 8. Yàjá sí pé ọ̀sẹ̀ kan ó fi parí Kùránì kan, ọ̀sẹ̀ 4 nínú oṣù ó parí Kùránì 4. Ìwọ tó bá já sí pé ó ń ṣe wákàtí kan ká tó kásùbà, wákàtí kan lẹ́yìn àsùbà, kódà ó tún fi 30 ṣẹ́jú kan lẹ̀ lẹ́yìn ìṣá kó tó lọ sùn. Mo ń sọ bẹ́ẹ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ wa tó já sí pé bí ọjà, bí ibi iṣẹ́, a ti fi díra wa nímú nínú ṣùnẹ́ lójú ọjọ́ tó já sí pé ààyè ìjókòó fi ṣe ìbádà yìí sí fún wa. Tí ò bá síbẹ̀ ni ihun tá ń sọ yìí, ẹlòmíì láàrin aago 10 àárọ̀ àbí 11, kódà bí aago 12 sí ká tó kí ìrun zuhuri yóò ka Quran. Ẹlòmíì lẹ́yìn zuhuri sí asiri yóò ka Quran. Ẹlòmíì lẹ́yìn asiri yóò ka Quran. Kódà ẹlòmíì tó bá ṣínú bùṣe tó bá kí Magrib kò fẹ́ lọ bí kan, òun ó ka tiẹ̀ kó tó kí ìṣà. Ọmọ ìyá mi, tó bá rí 30 ṣẹ́jú lójúmọ́ kan tó fi ń ka isu 2, ó parí Al-Qur'an ẹyọ kan nínú oṣù náà. Tó bá ń rí wákàtí kan, ó parí Qur'an 2. Tó bá ń rí wákàtí 2, ó parí Qur'an 4 nínú oṣù náà. Tó bá fẹ́ rí ṣe o, inú oṣù Ṣàbáànì yìí ló ti mọ̀ múra, nítorí pé bó bá ṣe ń tọ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́ yìí tó ń gbìyànjú ẹ̀, yóò mọ́ra kásìkò tó tó, yóò sì tún yọ̀ lẹ́nu dáadáa, ìrọ̀rùn ó fi báyìí. Ǹjẹ́ kọ́lọ́run bá kó dàkún kó jẹ́ ó já sí ìrọ̀rùn fẹ́mi àti yín. Á sinmi díẹ̀, á tún máa padà bọ̀ lẹ́yìn ìsinmi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. Ọ̀rọ̀ wa tá ń bábọ̀ náà ni kayfa yasta'iddu al-muslimu li shahri al-Qur'an. Comment le musulman se prépare-t-il pour le mois du Coran? Comment se préparer pour le mois du Coran? Ọ̀nà tí yẹn fẹ́ gbà fi múra dé oṣù al-Qur'an kò tí ẹ lé pẹ́pẹ́. Gbìyànjú kó wá àfáà fún rẹ láti sìn. Ìwọ tó mọ̀ kà rárá. Ọ̀nà tó fẹ́ gbà fi wá àfáà, nínú kó jẹ́ pé àfáà tó fẹ́ mọ sanwó fún, tó mọ̀ pé ó mọ al-Qur'an, tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Níbi èmi náà fẹ́ yí ẹnu padà, mo tiẹ̀ fẹ́ mọ nǹkan kan kà. Owó tó mọ̀ fẹ́ san ni, ìwọ náà fẹ́ ṣe sàárà síwájú Ọlọ́run ni. Ó fẹ́ pọnmi kalẹ̀ dèrúngbẹ kan fúnra ẹ ni o. Ìbáhun tí wọ́n bá kọ́ ẹ yóò ṣe ẹ́ láǹfààní. Nínú àfáà tó lè gbà, ìwọ ti mọ Kùránì kà tẹ́lẹ̀, wá kàsẹ́tì tó dáa. Ń pè àfáà àgbà kan ní Sheikh Khalil Al-Husari, lọ́wọ́ kàsẹ́tì ẹ̀ complete.
Àfáà kan wà tó ń pè ní Ali Abdulrahman Al-Hudhaifi. Àfáà kan wà tó ń pè ní Asheikh Abdulrahman As-Sudais. Àfáà kan wà tó ń pè ní Asheikh Abdullahi Basfar. Àfáà kan wà tó ń pè ní Jabir ibn Abdullah àbí Abdullahi ibn Jabir. Àfáà kan wà tó ń pè ní Asheikh Abdulbasit Abdulsamad. Ìmí wà tó ń pè ní Siddiq Al-Minshawi. Àfáà kan wà tó ń pè ní Muhammad bin Ibrahim Ash-Shuraim. Àwọn àfáà lọ́wọ́ wọ́n wà kásẹ̀tì, gbogbo kásẹ̀tì yìí ló wà. Ọlọ́run ti wá ṣe ìrọ̀rùn tó pọ̀ fún wa lórí réseaux sociaux, lórí internet. Ó kàn tẹ̀lé ṣayé yìí tó bá wù ẹni, ó máa wá gbọ́, ìwọ náà ó fi mọ, ó máa tàn, ó fi máa bá wọn kà á, ó fi máa tẹ̀lé. Nínú àwọn ọ̀nà tó lè palẹ̀ mọ́ gbà ni láti sìn. Ìwọ ò tiẹ̀ wá mọ̀ ká, o ò lè ṣe nǹkan kan. Gbìyànjú kó máa fojú sun àwọn alálù Kùránì tó mọ̀ pé wọ́n máa ń jókòó ka Kùránì, kó kàn tí ẹ máa lọ jókòó tì wọ́n ni. Má gbàgbé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní àwọn màláíkà kan bẹ, iṣẹ́ tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ ni pé tílẹ̀ bá ti mọ́, wọ́n máa ń yípo káàkiri orílẹ̀ ayé, wọ́n máa wá ìbò làwọn èèyàn wà tí wọ́n ti ń ṣèpèrè Ọlọ́run, yálà pẹ̀lú Kùránì ni, yálà pẹ̀lú àwọn azkar ni. Àmọ́gbà tó jẹ́ oṣù Al-Kùránì là ń sọ, èyí tó pọ̀ jù ti Kùránì ni wọ́n pọ̀. Ó pọ̀ nú àwọn mọ́sálásí wa lásìkò táwa yìí. Tó bá ti di inú oṣù Ramadan, láti ọjọ́ àkọ́kọ́ títí Ramadan ó fi parí, gbogbo lẹ́yìn irun àyílà, irun Zohri, wọ́n máa ń ṣe tìláwà táwọn èèyàn ó jókòó tán tẹ tíra tán mọ́ bá wọn fojú wò lọ. Àwọn bòmíì wọ́n fẹ́ jókòó ṣe tafsir Quran, àwọn tàárọ̀ wà, àwọn tìrọ̀lẹ́ wà, àwọn talẹ́sì wà. Jókòó kó mọ bá wọn gbọ́. Nínú ara tó lè mú nìyẹn wò láti sìn. Jókòó kó mọ bá wọn gbọ́. Ìmọ̀ bá wọn gbọ́ ni táwọn màláíkà bá débẹ̀, wọ́n da ìyẹ́ wọn bò wọ́n bẹ́ẹ̀ títí fi wọn sọ́mọ̀ lọ. Ọlọ́run máa ní àwọn ẹni tí ẹ kó ríẹríẹ wọn wá bá mi yìí, kí lẹ bá wọn tán ṣe? Ọlọ́run wọn rántí ẹ ni. Ṣé wọ́n rí mi ni? Wọ́n rí ẹ. Tán bá lọ rí mi ńkọ́? Ìṣọwọ́ sí rántí ẹ ó lágbára o. Kí ni wọ́n ń fẹ́? Àlìjánà ẹ ni wọ́n ń béèrè, ìyọ́nú ẹ ni wọ́n ń wà. Ṣé wọ́n rí ni? Wọ́n rí, wọ́n gbọ́, wọ́n sì gbàgbọ́ ni. Tí wọ́n bá rí ńkọ́, ìṣọwọ́ sí béèrè fún wọn, wọ́n tún ṣe jù báyìí lọ. Kí iná ń sá fún? Ìbínú ẹ iná náà ni wọ́n ń sá fún. Ṣé fojú rí ni? Wọ́n rí o. Ìkìlọ̀ ni wọ́n gbọ́ o. Tí wọ́n bá lọ rí ní ńkọ́, sísá wọn náà ó tún ní agbára fi kún o. Ọlọ́run máa búra fáwọn màlàíkà pé ẹ lọ gbàgbà dájú pé mo ti foríjì wọn. Ọ̀kanú àwọn màlàíkà ó máa sọ fún Ọlọ́run pé àti gbọ́ o, èèyàn báyìí ń bẹnu wọn, kò lè yẹnu padà, kò mọ nǹkan kà, kò lè ṣe kán. Ọlọ́run máa ní òun gangan àforíjì ti bá, nítorí pé kí ni ẹni tó ṣe é bá jókòó ló ti lọ bá jókòó ní. Àwọn ẹni tá à ń bá jókòó ṣoríire ló ti bá jókòó ní, wọn lè ṣoríire kóun náà má ṣoríire. Palẹ̀mọ́ fún ẹni ọjà ọ̀la ọjà, a sọ pé òní ṣòwò. Kódà ó lè yọ àsìkò tó fi lọjà, kó yọ àsìkò tó fi jókòó ti Al-Qur'an, tó sì mọ kóríire yìí báyìí níjojúmọ́ títí Ramadan ó fi parí. A sọ pé òní lọ bí iṣẹ́ o. Ọmọléèwé ó lè palẹ̀mọ́, ó mọ bóun ṣe máa ń kọ́ lè sàn, ó mọ bó ṣe fẹ́ ṣe exercice, ó mọ àsìkò tó fẹ́ ṣe étude. Ẹ bá ràn án lọ́wọ́, òun náà planifier àsìkò tó fẹ́ fi bá Kùránì nájà nínú oṣù Al-Kùránì. Òṣìṣẹ́ ìjọba ni ẹ́, ó kò ń lé lọ mọ́sílá ẹ lọ ibi iṣẹ́, ó padà sílé. Má jẹ́ kí Kùránì wọ́n ẹ nínú mọ́tò ẹ̀, jẹ́ kó wà pẹ̀lú ẹnu portable. Ó sà lásìkò sinmi, ó ní àsìkò sinmi. Kò sí ohun tó da tó ń pé kí ọmọ ìyá wa ní mùsùlùmí lọ́kùnrin lóbìnrin Kó múra di pé òun fẹ́ ní ìgbìyànjú kan pẹ̀lú Al-Qur'an nínú oṣù yìí. Tíyẹn bá fẹ́ wá ní o, àwọn kankan ò gbọ́dọ̀ dí sí. Àwọn kankan wà tó bá dí sí, kò ní rí ṣe o. Àkọ́kọ́, kíyàn gbé kinní kan sígbàyà, òun náà ní pé nítorí kí lọ́lọ́run fi ní pé ká gbàwẹ̀. Oṣù tá a fẹ́ fi gbàwẹ̀ yìí, kí ló fà tí Ọlọ́run bá fi ní pé ká fi oṣù náà fi gbàwẹ̀? Ẹ ti rí àwọn àfáà máa ṣàlàyé fún wa pé la'allakum tattaqun. Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀. Àwọn àfáà máa ń yànnà náà fún wa. Wọ́n máa ní kábàlì fi nípayà Ọlọ́run. Nítorí àti lè nípayà náà lọ́lọ́run ọba fi ní pé ká gbàwẹ̀. La'allakum tattaqun. O gbọ́dọ̀ gbé ìpayà Ọlọ́run sẹ́mi. Òun ni gbogbo palẹ̀mọ́ yìí yóò fi rọ̀ ẹ́ lọ́rùn, ló fi lè rí àwọn àsìkò yìí lò dáadáa nínú oṣù Ramadan. Báwo ni ìpayà Ọlọ́run máa wá ń dégbà? Àwọn ìpele kan ló fẹ́ gbà kọjá. Àkọ́kọ́, at-tawbatu nasuh. Túbá. Mo ń fàsìkò fi ráre, jáwọ́ mbẹ̀, sọ pé òun fẹ́ fàsìkò ráre mọ́. Ìnàjú pọ̀, ní fẹ́ ṣe mọ́. Irọ́ pọ̀, jáwọ́. At-tawbatu nasuh, túbá pátápátá kò níbi gbogbo ìwà ẹ̀ṣẹ̀. Nítorí pé ìwà ẹ̀ṣẹ̀ ẹrù ni tí máa ń tẹ̀yàn mọ́lẹ̀, kì í jẹ́ kéèyàn lè dìde, kéèyàn ṣíra láti fi lọ ṣe ohun téèyàn ó tara ẹ̀ fi ṣoríire. Ẹ̀ṣẹ̀ ló wà bẹ́ẹ̀, òkùnkùn ni ẹ̀ṣẹ̀, òun là ń pè lábòsí. Ẹ wà Nábì sallallahu alaihi wasallam, ó ní adh-dhulmu dhulumatun yawmal Qiyamah. Bí a bá jálábòsí láyé, yóò bá rẹ̀ nínú àwọn òkùnkùn tó bá dàl kìyàmà. Kò sọ pé tó bá jálábòsí láyé yóò rí rẹ̀ nínú òkùnkùn, nínú àwọn òkùnkùn tó bá dàl kìyàmà. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ̀ṣẹ̀ téèyàn bá túbá kò níbi àwọn ẹ̀ṣẹ̀, agbára àti ṣe ìbádà ò ní sí fún. Ìbádà yìí rọ̀yàn lọ́rùn téèyàn bá jẹ́lẹ́ṣẹ̀. Èkejì nínú tó fi gbáradì àti sín, gbogbo ìgbà tí wọ́n bá ń pèrún, gbogbo ìgbà tí wọ́n bá gbé kámọ̀, gbogbo ìgbà tó bá kírun bùṣe, kó tó sùn, tó bá jí, wá àsìkò nínú òru, àdúà jẹ́ kó pọ̀, àdúà, àdúà, jẹ́ kí àdúà pọ̀ pé ìwọ Ọlọ́run, fàyè gbà mí, fi rọrùn sọ̀rọ̀ mi, dí ìkó ayé lékàn dínkù nínú ẹ̀mí mi, ìdààmú kókó nú ayé mi, fi mí ṣe kòǹgẹ́ rẹ̀, fẹ̀sìn rọ̀ mí lọ́rùn, jẹ́ kí èmi náà ṣoríire. Àwọn ìbẹ́ Ọlọ́run ní bá pọ̀ fún ẹ, ó rọ́nà àbáyọ àti lè rí Ọlọ́run bá nájà nínú oṣù Ramadan. Ó rí pé ó ti mọ̀ mú, ó ti ààrẹ, ó ti mọ̀ retí pé kóṣù náà dé nígbà tó ti ń ṣe láti sìn. Bákan náà, alfarah bi qurbi bulughi shahri Ramadan. Jẹ́ kí inú ẹ̀ máa dádùn pé tó ọjọ́ náà ti ń súnmọ́, kó ká máa rí ẹlẹ́ni tó wà nù retí, kí wọ́n náà máa rí rẹ ẹlẹ́ni tó wà nù retí. Tó bá ń bẹnu ẹni tó wà nù retí, bó ṣe ń retí ní lọ́kàn ó máa darí sára ń gbé, ah, kí ni kó má bà mí lójijì, ẹ jẹ́ n kí tètè máa ṣe báyìí o, ẹ jẹ́ n tètè máa ṣe báyìí. Bákan náà, máa fojú sun àwọn ẹni eré tó fẹ́ máa bá rìn, tó fẹ́ máa bá sọ̀rọ̀, tó fẹ́ máa bá jókòó. Tó bá ti já sí gbà àwọn ẹni tẹjọ máa ń lọ wò bàálù náà lẹ́fẹ́ máa jókòó gbogbo gbà, ò ní rí nǹkan kan ṣe o. Tó bá jẹ́ pé àyín tẹjọ máa ń jókòó kí ìṣe tẹ máa ń sọ̀rọ̀ politik, ò ní rí nǹkan kan ṣe o. Ó bá jẹ́ pé àwọn client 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 náà ní gbogbo gbà, ò ní rí nǹkan kan ṣe o. Tẹ fojú sun àwọn ẹni tó ṣe ń gbé wọn gbẹ́mí fáyé pípọ̀ mọ́, wọn gbẹ́mí fáyé, ọjà kan oníbodè mọ́jà kan kì í ṣe sùn sí wọn mọ́. Mo lẹ́wù lérí mi ń ta, problem wọn kọ́ nìyẹn. Èyí ò tó tọ̀hún ò tó, problem wọn kọ́ nìyẹn. Àwọn ẹni tí wọ́n rí pé tó Ọlọ́run, àmọ̀gbà tá fẹ́ ṣíwọ́, tá bá fẹ́ ṣíwọ́ kó jẹ́ lórí dáadáa, ẹ jẹ́ n tó máa mú dáadáa yìí ṣe. Àwọn tó wà lérí ọwọ́ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa fojú sùn wọn lọ.
Kó máa wá láti lè máa wà pẹ̀lú wọn, máa súnmọ́, máa wà pẹ́kípẹ́kí pẹ̀lú wọn. Kò ní burú títí kọ́ lóun mọ́ yànyàn kan yàn méjì fún ẹ nínú àwọn ẹni tó ń bá ṣe táwọn náà wà lórí bẹ́ẹ̀. Tó o bá fi rí kan nu gbogbo wọn, á ọ̀rọ̀ tí wọ́n náà kú púpọ̀. Ọmọ ìyá mi, lọ tún àníyàn ẹ ṣe láti sìn, lọ tún àníyàn ẹ ṣe, kò ládìí ọkàn pé tó décidé, décidé, mú èròǹgbà ní ìpinnu láti inú ọkàn ní pé bon, j'ai quelque chose à réaliser, àní mo fẹ́ mú nǹkan kan ṣe sẹ́, j'ai un objectif à atteindre, mo fẹ́ dé ibùsọ̀ kan, ó ṣe pàtàkì fún mi. Jẹ́ ká rí ẹ bẹ́ẹ̀, mọ rí rẹ bẹ́ẹ̀, ìṣẹ̀mí ẹ̀mí bẹ́ẹ̀ kó mọ yínú ara ẹ, ruhiyan wa jasadiyan, tẹ̀mítẹ̀mí taratara. Ìgbáradì náà inú oṣù yìí jù lọ náà ní ti máa ń pọ̀ náà máa fi ń pe oṣù Ṣàbán tá ń lò yìí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tá a fi wà jọ tá à ń sọ látẹ̀kan, àwọn sálàfù sọ́ọ̀lì, àwọn ẹni tá a fi ṣaṣáájú tá à ń wò níwájú, wọ́n máa ń pe oṣù Ṣàbán ní shahrul Qurra, oṣù àwọn alálùkùránì. Torí pé báwo náà ṣe rí ìrọ̀rùn àti lo Kùránì nínú Ramadan, ìsìn náà ti máa mú rẹ̀. Tó bá tó wà lọ jẹ́ pé alálùkùránì tó há Kùránì nìyẹn, ó gbọ́dọ̀ gbìyànjú pé a kò rí pé èyí tó há ń bẹ pẹ̀lú ẹ̀, kò ṣe revision gan lérí èyí tó há. Tó bá ṣe revision lérí èyí tó há, ó padà rí pé ó rí lò dáadáa nínú Al-Qur'an. Tá bá wo Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a máa sábà pa àwọn sọ̀hábà láṣẹ àti pé afwan Sayyidina Umar radiyallahu anhu, ẹgbà wá gbé wá ń gbé nínú àwọn sọ̀hábà tí ànábì ti tọ́ka sí pé alálùkùránì ní lágbájá, alálùkùránì ní lágbájá, tẹ́ bá fẹ́ ka Kùránì ní bí wọ́n ṣe sọ kalẹ̀ fún mi ẹ̀sùn mọ́ wọn, nínú wọn ni Ubay ọmọ Ka'b wa Tamimu Dari. Ló wá fa sábàbí ìgbà tí Sayyidina Umar tó gerí òye, tí oṣù Ramadan bá dé, Sayyidina Umar máa ń pe Ubay àti Tamimu Dari ní pé ẹ lọ fi àwọn èèyàn kírun nínú oṣù Ramadan. Fakana al-qari'u yaqra'u bil mi'atayni fi raka'a. Ìkànnù wọn bá fẹ́ darí irun ní rákà kan ní dúró báyìí, ìmọ̀ káyà 100, 200 ní dúró kan. Ẹlẹ́gbẹ́ ń pé ó parí suratu Ali Imran nìyẹn, àbí Bákọ́rà 286 yóò kù díẹ̀. Hatta kanu ya'tamiduna ala al-'asa min tuli al-qiyam. Kódà débi ń pé ń bẹ nínú àwọn sọ̀hábà tó ṣe ń pé wọ́n máa ń mú ọ̀pá dání tán máa ń tẹ̀lé lórí fi dúró, nítorí pé ìdúró náà máa ń pẹ́. Ihun tá fẹ́ lónú ọ̀rọ̀ yìí ni pé ká jẹ́ni tí ó pẹ́ ní dúró fi ka Kùránì pípọ̀ ń bẹ nínú àṣà Ànábì sallallahu alayhi wa sallam, ń bẹ nínú àṣà àwọn sọ̀hábà. Kódà Ànábì sallallahu alayhi wa sallam tó bá dúró tí bá ń ka Kùránì lóru fi kírun, ń máa ń padà jókòó kó tó wá lọ rùkú, yóò tó wá padà dìde. Ẹni tí ò bá lè dúró ó lè jókòó. Torí àwọn àfáà jẹ́ ká mọ̀ pé ọlá pípọ̀ bẹ fún pé kéèyàn máa kírun, kó máa ka Kùránì pípọ̀, kó máa pẹ́ nínú Kùránì kíkà nínú òrùn, ọlá ń bẹ fún tó pọ̀. Ìwọ ò lè dá ṣe, àmọ́ alhamdulilayi, ó fẹ̀mí ara ẹ̀ lẹ́yìn pé ó mọ̀ lọ bá wọn ní mọ́ṣáláṣí àbí ó mọ̀ lọ bá wọn nílé tí wọ́n bá ti ń ṣe irú ẹ̀, kò sí láìfi, ihun tó dáa jù ni. Kò wá rọ̀ ẹ́ lọ́rùn, èyí tí wọn náà bá lè ṣe, má jáfara. Ká fi ànábì pọ̀lú àwọn sọ̀hábà fi ṣàwòkọ́ṣe, oore ni fún wa. Ká mọ̀ wá kọ́lẹ̀ Ń gbé kò sí ìta ṣe tí ó wà àlùjánnà, kò sáburú bẹ́ẹ̀ o, àmọ́ nǹkan púpọ̀ ni ó sọnù sí wa. Ìwọ ọmọ ìyá mi, lọ́kùnrin, lóbìnrin, láàfà, lọ́mọlékéwú, olùṣòwò, òṣìṣẹ́, àyè yòówù tó lè wà nínú ayé, kí ló fi hàn ẹ́ pé gbogbo èyí tó ṣe kọjá Ọlọ́run ti gbà? Kí ló fi hàn ẹ́ pé èyí tó fẹ́ ṣe yìí ó ṣàṣejálẹ̀? Kí ló fi hàn ẹ́ pé o ò bùkátà sí pé kí gbìyànjú náà tó pọ̀ ju bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ lọ? Kò sẹ́ẹ̀rí kan. Tí ò bá wá sẹ́ẹ̀rí, kí ló wá fẹ́ fà á ta tó fẹ́ ṣe fáàrí? Kí ló fà á ta fẹ́ rojú? Kí ló fà á ta fẹ́ kọlẹ̀? Kí ló fà á tá a fẹ́ yí àníyàn padà ń pé tó pẹ̀lú gbogbo ohun tí mo gbọ́ yìí o, ẹ jẹ́ kí mi náà kí n wá nǹkan kan mú ṣe. Má gbàgbé o, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní almuslimu alladhi laysa fi jawfihi shay'un min al-Qur'an kalbaytil kharib. Mùsùlùmí tí ò bá ní kankan nú al-Qur'an tó lè kà lákàyànjú, tí sì ń ṣẹ̀mí, ń gbàwẹ̀, ń kírun, ń lọ Mẹ́kà, kò wá mọ̀ kankan kan nú al-Qur'an, alájì, alájà. Ànábì ní mùsùlùmí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam, mùsùlùmí bẹ́ẹ̀ ó dàbí ilé ahoro ni. Ilé tó yáyì tó wà ń dúró, kò rí nǹkan lò ó, kò wúlò. Ọlọ́mọ ṣe wá ní kò wúlò láyé o. Ẹ wá lọ mọ̀ o. Walam yakun maqsudu salaf al-ikthar min qira'ati al-Qur'an fahasb, bal kana maqsuduhum al-asas at-tadabbur wal-fahm wal-amal. Ìgbáradé oṣù alukur'ani tá à ń sọ nípa rẹ̀ kì í ṣe pé kákan ka Qur'an, káàrin gbé apárí Qur'an, èmi náà parí Qur'an fẹ́ẹ̀, mo parí Qur'an 10, mo parí Qur'an 3, ibẹ̀ nìkan kọ́. Kárí parí jẹ́ ọ̀kan nínú àwọn èròǹgbà àwọn sálàf, àmọ́ òun nìkan kọ́. Ṣùgbọ́n kí lọ́lọ́run ọba ń sọ nú ẹ̀, kí ọ̀rọ̀ Ọlọ́run lè máa di ọ̀tun ọ̀tun nínú ayé mi, àgbọ́yé ẹ̀ àti rí lò. Ìyẹn gbọ́dọ̀ rí Kùránì lò. Rírí Kùránì lò kí n kankan fún mi lówó ẹ̀kọ́ àti lè tẹ̀lé ohun tí Kùránì sọ. Tó bá fẹ́ rí lò, tó bá ti ń mú rẹ̀ láti inú Ṣàbáànì yìí, ó rí pé tó fi dẹni tó máa lónú Ramadan yóò rọrùn. Lẹ́yìn Ramadan kò ní wù ẹ́ kó padà sẹ́yìn mọ́, torí ó rí adùn náà. Báwo ló ṣe fẹ́ ka Kùránì tó ní rádùn ẹ̀? Báwo ló ṣe fẹ́ lò tó ní rádùn ẹ̀? Ó rí adùn náà, ó rí adùn náà tí tàbí ṣùgbọ́n ò sí. Ǹjẹ́ lórí báyìí ó di ọ̀ranyàn fún yàn kọ̀ọ̀kan wa láti sìn ká bẹ̀rẹ̀ sí ní máa múra o, ká bẹ̀rẹ̀ sí ní máa múra. Afáwa Ka'b radiyallahu anhu ń sọ̀rọ̀ kan bọ̀, ó ní yunadi yawm al-qiyama munadin bi anna kulla harith yu'ta bi harithihi wa yuzad. Ọ̀n tó bá dijọ́ gbìndà al-qiyama, gbogbo ẹni tó ti dáko sílẹ̀ tẹ́lẹ̀, oko tó dá ni wọ́n máa kó fún, wọ́n tún máa fún lálékún. Gbogbo ẹni tó ti ṣiṣẹ́ kalẹ̀ dáadáa yóò jèrè iṣẹ́, yóò tún gbà lékún. Ghayra ahli al-Qur'ani was-siyam yu'tuna ujurahum bighayri hisab. Ṣé káwọn alal Qur'an àtàwọn aláwẹ̀, àwọn fẹ́ gba ẹ̀san láì jẹ́ pé wọ́n fẹ́ ṣírò ẹ̀ fún wọn ni. Gbọ́rọ̀ yìí o, tó bá ti kírun kalẹ̀, tó lọ Mọ́kà, tó ṣe sàárà, bó ṣe pọ̀, tó bá jẹ́ 1 milliard ni ó gba 1 milliard, wọ́n tó wà lè kún, ó jẹ́ 2, wọ́n lè fún ẹ ní 1 milliard fikún, wọ́n lè fún ẹ 5 milliard fikún, ó ní ṣírò. Àmọ́ àwọn alal Qur'an àtàwọn aláàwẹ̀ ní ti òdodo, wọn fẹ́ ṣírò ẹ̀ fún wọn, wọ́n fẹ́ dáàbò wọn ni. Kò wú ẹni, kò sẹ́ni tí ó ní kò wù ú. Tó bá wá wù ẹ́, kí ló ń retí?
Tó bá wù ẹ́, kí ló ń retí? Ó máa nígbìyànjú gbára ẹ kó lọ́wọ́ Shaitan. Abdullahi ibn Amr, ó ń gbà wá fún wa láti ọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní as-siyamu wal-qiyamu yashfa'ani lil-abdi yawm al-qiyamah. Kẹrí àwẹ̀ àti ìrun kíkí, wọ́n fẹ́ ṣìpẹ̀ níjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama fún ẹrú. Yaqulu as-siyam e rabb mana'tuhu at-ta'ama wash-sharaba bin-nahar. Ọlọ́run, èmi àwẹ̀ ní ǹjẹ́ kó ráyè àti jẹ àti mu lọ́sàn-án. Wa yaqulu al-Qur'an, Qur'an ó máa ní mana'tuhu an-nawma bin-nahar, mi ǹjẹ́ kó rọrùn sùn lọ́sàn-án. Fashaffi'ni fihi, mo tọrọ pé kò yá fi ẹ̀, mi ǹjẹ́ kó rí oorun sùn. Gbogbo ìgbà ní ń fi èmi fi mọ kírun. Ǹjẹ́ wọ Ọlọ́run gbà pé ṣe mí lára ẹ̀, mo sì pẹ́ gbé mọ́jẹ́ ó mọ̀ yà. Fayushfa'an, wọ́n sì gba ìpẹ́ wọn. Ẹni tó mójútó Qur'an fi kún àwẹ̀ rẹ̀ yóò bá dẹni tí ò ní mọ̀yà tí ó fi dèrò àlìjẹ́nà. Ṣe bẹ́ẹ̀ fún wa Ọlọ́run. Ma ahwajana liqtinami hadha ash-shahr al-karim fi at-ta'amul ma'a al-Qur'an al-karim. Abùkátà pípọ̀ sí pé káwa náà wá báwo láṣẹ rí Qur'ani bá ṣe nínú oṣù àlùbáríkà tí ń bọ̀ yìí, kọ́lọ́n jẹ́ ó dé bá wa láyọ̀. Tilawatan ní kíkà, wa hifdhan ní híhá, wa fahman ní gbígbọ́yé, wa tadabburan ní ríronú ń pa àgbọ́yé rẹ̀ àti àwọn ọ̀rọ̀ tó sọ sílẹ̀, wa amalan àti fífi ṣiṣẹ́. Fahuwa alkitabu alladhi tuslahu bihi umuru nnas aw tasluhu bihi umuru nnas. Tíra tí máa ń yanjú àwọn ọ̀rọ̀ àwọn èèyàn, Alukurani ni o. Wàláhì, ẹ̀yin náà rí ni òṣìṣẹ́ kan àbí olówó kan àbí olùtajà kan nígbà tọ́rọ̀ bá wẹ́n ní ẹ̀yin àfáà wa ka Kùránì fún mi, pẹ̀lú gbàgbọ́ pé ó lè yanjú ẹ̀, pẹ̀lú gbàgbọ́ pé ó lè. Èyí tó pọ̀ nínú àwọn tí ìsìnmọ́ ní ẹ wá ka Kùránì fún mi, wọ́n yìí wá nǹkan míì lọ́bì kan ju pé kan ka Kùránì náà lọ fún wọn. Wá kù sọ́wọ́ ẹni tó fẹ́ kà ń gbé, ǹjẹ́ ó ka, ǹjẹ́ ìdààmú tí ń bá onítọ̀hún ọkàn tó fi ní kà fún mi, ǹjẹ́ ìdààmú náà báwọ̀ náà láti lè fi kà fún dáadáa tí ó fi rí ìrọ̀rùn. Wa tastaqimu bihi ahwaluhum fi dunya wal akhirah. Tọrọ àwọn èèyàn mọ́ fi ń dúró dédé tí fi mọ́ dọ́gba láyé àti lálkìyàmà, Al-Qur'an ni o. Walidhalika bashara subhanahu bihi nnas. Ọlọ́run fi Qur'an fi dùn gbogbo wa nínú lápapọ̀. Fahuwa rahma, ìkẹ́mani, wàhúdà, ọ̀nàmani, wàṣífà, ìwòsàn ni kò níbi gbogbo ohun tí bá ń ṣe wá tó jẹ́ àárẹ̀ ara àti àárẹ̀ inú ẹ̀mí àti inú ọkàn. Ọlọ́run ní wa nunazzilu minal Qur'an, àti sọ̀ kalẹ̀ sínú al-Qur'an, ma huwa shifa, ní ohun tí ó máa jẹ́ ìwòsàn fún yín, wa rahma, tí ó sì máa jẹ́ ìkẹ́, lil mu'minin, fáwọn ẹni tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ọlọ́run jẹ́ káwọn náà mọ̀ bẹ́ẹ̀ láàrin wọn o. Eléyìí díẹ̀ ni nínú pípọ̀ tá a bá fi bára wa sọ̀rọ̀ nípa kí la fi ń palẹ̀ mọ́ de oṣù al-Qur'an. Orí oníranran àwọn ọ̀rọ̀ ní ó tún máa wá, tẹ́tùmọ̀ gbọ́, tẹ́tùmọ̀ gbọ́, tẹ́tùmọ̀ gbọ́. Ẹ̀dẹ̀ tìyín náà mọ́lẹ̀ nínú ẹ̀ kẹmọ bẹnu alladhina yastami'una al-qawl fayattabi'una ahsana. Àwọn tó ṣe ń gbé tán bá dẹtí gbọ́ ọ̀rọ̀, wọ́n máa ń tètè ṣàwọn tó dánú ọ̀rọ̀ náà, wọ́n máa ń dè mọ́lẹ̀ láti lè lò ó. Ọlọ́run ṣe àwa náà bẹ́ẹ̀. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر،